To see is an interview with an elderly woman who claims that most of what we know of Ilorin right now belongs to her family, and that her father was a warrior who came to Ilorin all the way from Ife and conquered a lot of land. And the man, before he died, willed the land to her. But it has generated a lot of controversies in Ilorin. And in her bid to reclaim what belongs to her, she has been to the Emir's palace, she has been to the government offices, and equally to, there has been attempt on her life. Unfortunately, the police were able to arrest the culprits, and those people that tried to kill her over were sentenced to death. And so sentenced to 6 years imprisonment. Three of them were sentenced to 6 years imprisonment. So the matter as it is right now is that the government is not doing anything so far, according to her. So what we're going to see now is an interview with the woman in question and her son. And she can't speak English, she can only speak Yoruba and Igbo language because she lived most of her life in Onitsha. So what you're going to be hearing is a conversation, is an interview with her in Yoruba language.
Ẹ kí ni orúkọ yín?
Orúkọ mi ni Mọ́ọ̀mù Adélọ Sàádàtú Bello Bẹ̀lùkọ́. Bàbá mi ní Bello Bẹ̀lùkọ́. Èmi ni Mọ́ọ̀mù Adélọ Sàádàtú.
Ẹ Bello Bẹ̀lùkọ́ tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, báwo ni wọ́n ṣe jẹ́ sí Ìlọrin?
Àwọn ni wọ́n ń tẹ Ìlọrin dó. Àwọn ni wọ́n tẹ Ìlọrin dó.
Ẹni Okay. Àwọn ni
Wọ́n tó wá sí Ìlọrin ni wọ́n ti wá Ilé Ifẹ̀.
Ìlọrin Dó.
Ilé Ifẹ̀ ni.
Kí wọ́n tó wá sí Ìlọrin.
Láti Ilé Ifẹ̀ ni wọ́n ti ṣẹ̀ wá. Láti Ilé Ifẹ̀ ni wọ́n ti ṣẹ̀ wá. Àtọ̀yọ́ ni wọ́n ti wíwà wọ́n wá lọ tẹlẹ̀ sọ́yọ́. Látọ̀yọ́ ni wọ́n ti wá tẹlẹ̀ sí Ìlọrin.
Nígbà tí wọ́n dé Ìlọrin, ṣé wọn ò bá àwọn kankan tó ti tẹ Ìlọrin dó, wọn ò bá ẹnìkankan ní Ìlọrin? Ṣé wọ́n bá ẹnìkankan ní Ìlọrin?
Rárá o. Wọn ò bá yàn. Àwọn ni wọ́n kó àwọn èèyàn wá.
Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Iṣẹ́ kí ni wọ́n ń ṣe gangan gan?
Ajagunta ni wọ́n.
Ajagunta.
Ajagun. Ajagunta ni wọ́n.
Ṣé wọ́n sì ń jagun gbà tí wọ́n dé sí Ìlọrin?
Wọ́n ń jagun, jagun jagun ni wọ́n.
Ibo wọ́n jagun dé?
Ajagunta ni wọ́n. Kò sílùú tí wọ́n jagun dé. Wọ́n jà ńlẹ̀ Yíbò, wọ́n jà lÉkòó. Ìlú mọ́ta gan bá wọn lÉkòó ni.
Àmọ́ wọ́n wá tẹ Ìlọrin, wọ́n wá
Ìlọrin ni wọ́n wá fi ṣèbùjókòó.
Wọ́n
Ìlọrin ni wọ́n fi ṣèbùjókòó. Àmọ́ Rẹ̀kẹ́ ni wọ́n kọ́kọ́, bàbá ńlá bàbá wọn Rẹ̀kẹ́ ni wọ́n jòkó.
Ìlọrin wọ́n á tẹ̀dó sí. Ìlọrin wọ́n fi ṣèbùjókòó. Ṣé ó ní oyè kankan tí wọ́n jẹ tí wọ́n tẹ̀dó sí Ìlọrin? Ṣé ó ní oyè kankan tí wọ́n fi wọ́n jẹ?
Rárá, òun ò fi wọ́n jẹ oyè.
Ó lóye?
Níbi tí ẹni àwa wà yìí, ibẹ̀ ni wọ́n fi ṣèjòkó tẹ́lẹ̀. Ibẹ̀ wọ́n ṣèjòkó tẹ́lẹ̀. Kódà gbogbo àmì tí wọ́n fi ṣèjòkó ń bẹ ńbẹ̀. Gbogbo àlàpà ilé tó
Àmọ́ Balógun
àwọn èèyàn tó wọ́n mọ́ gbé gbogbo ẹ̀ ń bẹ.
Ńgbà tí ọ̀rọ̀ wá dà báyìí, ó ní ìtàn kan tẹ́ ń sọ fún wa tẹ́lẹ̀. Ẹ ní gbogbo ilẹ̀ tó wà láti ibi Ìlọrin dé ibi Ọ̀tẹ́ wípé àbàbà yín ló ní. Ṣé ẹ lè ṣàyẹ̀wò bó ṣe jẹ́ bẹ́ẹ̀ fún wa?
Bẹ́ẹ̀ ni, àwọn wọn ní gbogbo ẹ̀. Kí n ṣàlàyé.
Ṣé ẹ lè.
Àlàyé tí ń ṣe fún yín ni pé gbogbo ibẹ̀ ńgbà tó yẹ pé àwọn náà wọ́n tẹ gbogbo Ìlọrin yìí, gbogbo ibẹ̀ àwọn náà ni wọ́n ní gbogbo ibẹ̀. Àwọn tí wọ́n sì ń bẹ níbẹ̀, bàbá mi náà ló fi wọ́n síbẹ̀ tẹ dọ̀tẹ̀. À ń pe ibì kan ní Àkọ́parí, ibi tí wọ́n ń pè ní Ọlọ́ndá àti ọ̀nà Ògèlè, nǹkan nǹkan gbogbo ohun àwọn náà wọ́n fà àwọn èèyàn síbẹ̀ pé kí wọ́n máa dáko.
Ilẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí, ibo ló ti bẹ̀rẹ̀, ibo ló parí sí?
Látọjà títí lọ títí dé Ọ̀tẹ́.
Ọjà wo lẹ ọjà wo? Ọjà wo?
Lọ́jọba ẹ̀ tẹ́ dọ̀tẹ́.
Ọjà ọba. Ṣé tí ẹ bá gba títì tí ó láti inú Ìlọrin títí dé Ògbómọ̀ṣọ́, kí làwọn kí làwọn ilé tẹ́ ẹ lè rí lórí ilẹ̀ yìí tẹlifíṣàn pé ilẹ̀ yìí o, ilẹ̀ bàbá mi ni, ilẹ̀ tí wọ́n kọ́ ilé yìí sí o, ilẹ̀ bàbá mi ni? Ṣé ẹ lè ṣàpèjúwe àwọn?
Mo lè ṣàpèjúwe.
Ẹ dákun, ẹ ṣe fún wa, ẹ ṣe.
Àpèjúwe tí mo lè ṣe, ṣe rí ibì kan bẹ tí wọ́n ń pè ní Àkọ́parí, mọ́ngòrò mọ́ngòrò ni bàbá mi lọ síbẹ̀. Àwọn ilé tí wọ́n sì kọ́ síbẹ̀ fáwọn èèyàn títí tẹ́ dé ìyànà Námọ̀ Ìró àkọ́kọ́, Námọ̀ Ìró ẹ̀kejì, wọ́n fàwọn èèyàn síbẹ̀ ni wípé kí wọ́n máa dáko. Oko ni wọ́n ní wọ́n máa dá, tí wọ́n sì kọ́ ilé tí wọ́n máa gbé pẹ̀lú àwọn ọmọ wọn. Wọ́n sì ń bẹ ńbẹ̀, wọ́n ń dáko, wọ́n ń kọ́lé tí wọ́n máa gbé. Bó ṣe di pé gbogbo ilẹ̀ ni wọ́n wá tà, nígbà èmi dé, mo rí pé gbogbo ilẹ̀ wọ́n tà. Bí mo ṣe ń béèrè lọ́wọ́ kálukú nù ni wọ́n bá ń yọ̀jà sí mi. Níbi tí mo lọ, màálìmù bàbá nínú ilé Balógun, òun ló ní kí n kówèé wá. Gbà mo lọ bí pé à, mo mọ̀ dé gbogbo àwọn eré ilẹ̀, mo mọ̀ rí tí wọ́n ń kọ́lé síbẹ̀ yẹn, ráwọn ilé tuntun tuntun tí wọ́n ń kọ́ lọ́wọ́ ní à, òun tiẹ̀ ti gbàgbé pé oníwèé kówèé ọ̀dọ̀ rẹ̀ wá. N bá kówèé lọ, àti ìwé ìtàn àti ìwé ilẹ̀ tí bàbá fún mi, kò kó lọ fún un. Ìwé ìtàn kò wá dá padà fún mi mọ́. Ìwé ilẹ̀ gan tó fún mi, ẹyọ ọ̀kan ló fún mi ń bẹ́. Ọyọ nínú ìwé ilẹ̀ náà kò kó fún mi tán. Bí a ṣe bí n ṣe ń béèrè lọ́wọ́ wọn nù, tí ń béèrè lọ́wọ́ wọn pé ẹ bá ń kówèé, bẹ́ẹ̀ mi mo kówèé fún bẹ́ẹ̀ ilẹ̀ ní kó wá, ẹ sì bá ń kó ń gbẹ̀ tí mo tẹ́ wò. Wọ́n bá lé mi Dàsúkì, iná ló ní ilẹ̀. Mo ní kó mú ìwé tiẹ̀ jáde, kò rí ìwé mú jáde.
Mọ̀mọ́, Dàsúkì yìí ta ni, bóun ni tí bóun ló ṣe jẹ́, bóun ni Dàsúkì ṣe jẹ́?
Àwọn bàbá wa, bàbá mi náà ni wọ́n mú àwọn bàbá wọn wálé. Wọ́n mú wọn wálé ni.
Ẹ mọ ṣàlàyé tẹ́ ẹ̀ ń ṣe lọ.
Nígbà wọ́n mú wọn wálé tí wọ́n wá ní Dàsúkì ló ní ilẹ̀ mi à, ó ṣe wá ṣe pé dàsá yanjú rẹ̀ yanjú rẹ̀ nílé, wọn ò gbà. Àmọ́ sásọ sọ sọ wọn ò gbà. Bí mo ṣe lọ sí eré ilẹ̀ lọ lè báwọn tí bàbá fi sí eré ilẹ̀ tọ̀. Bó ni ẹ̀yin bàbá tẹ wà ní eré ilẹ̀, wọ́n ń pè kan ní bá ọ̀kan Sàlìmọ́nù, ọ̀kan Súlé. Bí wọ́n ti ní láti inú ilé lọ́rọ̀ ti wá, kí n lọ lè yanjú rẹ̀ láti inú ilé. Mo tún padà lọ ilé, mo ní bò ní mo ti dé oko níyà, wọ́n ní nínú ilé lọ́dọ̀ mi ìlọ̀rọ̀ ti wá, wọ́n ní wọ́n lọ́wọ́ lọ́dọ̀ àwọn nù. Kí ni àwọn lè ṣe ní àbá? Kí ni wọ́n lè ṣe bò? Àwọn ẹ̀sẹ̀ yìí wọ́n fi síbẹ̀ ní àbá wọn. Bó ṣe di pé wọ́n sà ń dà mí lọ, dà mí bọ̀, dà mí lọ, dà mí bọ̀ nù. Ń bá lọ sí òun, mo tún padà lérí ilẹ̀ níbi tí mo wọ̀n fún Àlàájì Ọbalówó. Mo wọ̀n bíi plọ́ọ̀tù 15 kan Àlàájì Ọbalówó tó lóun fẹ́ bí lọ́wọ́ mi. Mo wá ń wọ̀n fún wọn, mo ṣe sọ̀fíọ̀ rẹ̀, mo ṣe ìwé rẹ̀. Ṣùgbọ́n Àlàájì Ọbalówó tí fún mi lówó, tí kò kankan lórí rẹ̀. Mo sá kó ìwé lọ́wọ́. Bàbá wa ní kí n mọ́ kó ìwé fún un, tí n bá kówé fún un yóò kó òun ní ilẹ̀ torí kì í fún mi lówó, kí n jẹ́ kó fún mi ní owó náà kí n tó kó ìwé fún gbogbo ìwé tí ń bà fún wọn lọ́jà kò burú.
Màmá.
Kó ìwé lọ́wọ́.
Màmá, ẹ ní ọ̀rọ̀ ilẹ̀ yẹn ẹ fà á débi pé wọ́n gbé wọn lọ sọ́dọ̀ sí kóòtù adájọ́. Kí ló fà á tẹ́ fi gbé ẹjọ́ wọn lọ sọ́dọ̀ ẹ? Kí ló ṣẹlẹ̀?
Nígbà wọn láwọn fẹ́ pa mí, wọ́n ní wọ́n sọ pé káwọn pa mí, wọ́n ní wọ́n ti rán àwọn ní pé káwọn pa mí. Bí wọ́n ṣe yọ àdá tí wọ́n yọ ọ̀bọ̀n nù, wọ́n bá lé mi àtọmọ mi ọkùnrin, wọ́n lé mi àtọmọ mi obìnrin kan tí mo bí kán yín, wọ́n lé wa bá họ bá a ṣe họ tá a bọ́ ní ọwọ́ wọn tí wọ́n rí pàtó bọ́ sáà wọ́n bá padà.
Wọ́n padà bá ti lọ sí kọmíṣánná pólísì nù.
Wọ́n bá kó wọn lọ́wọ́.
Wọ́n wà lọ lè kó wọn. Wọ́n lọ lè kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bí wọ́n ti kó wọn tí wọ́n dé ọlọ́pàá tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwa náà, àṣàlàyé àwọn irú ọ̀rọ̀ tí wọ́n jọ sọ bí wọ́n ti kó wa lọ kóòtù ni. Wọ́n tó kó wa lọ kóòtù, wọn ní Balógun Alánàmú ní kí wọ́n kó wa wálé, òun ó ṣẹ́tù rẹ̀. Adélé, wọ́n tún dìbò náà mi, wọ́n na ọmọ mi, yọ́n tí náà mi ọmọ mi àṣàkú òní bàbá tó padà wá ọ̀dọ̀ àwọn ọlọ́pàá pé àárọ̀ yìí yanjú o, wọ́n náà wá ní báyìí báyìí o. Bí àwọn ọlọ́pàá tó ń kó wọn yìí pé ẹ gbọ́ kò ní wọ́n ní wọ́n ṣe wá fún eléyìí ní owó bẹ̀rẹ̀ ni. Báwọn ọlọ́pàá sì kó wa lọ sí kóòtù. Ká tó dé kó wa lọ, ààrẹ nìkan kọ́ wa àdúró tó pàtàkì 2 ọ̀sán lù là kú mẹ́. Ó tún dé ẹlẹ́ẹ̀kejì, a tún lọ, àtúnrẹ́ nìkan, a tún padà sí tọlọ́pàá ní ààrẹ nìkan kan o. Nígbà ọ̀ya ni sẹ́kítírì Balógun dé, lọ́ba ní òun ò rí wa. Ẹ̀rí wa látàárọ̀ látago 7 tá a ti débẹ̀ títí aago 2 tá a fi wáyà. Lọ́ba ní àwọn ò lọ lóòótọ́, àwọn ò lọ, àwọn sì gbà wá ní. Lọ́ba dé ẹlẹ́ẹ̀kẹta, nígbà tá a wá dé ẹlẹ́ẹ̀kẹta, Balógun Gàmbàrí wọ́n bẹ lórí ìjòkó, Balógun Ajíkòbí ń bẹ lórí ìjòkó, àwọn kan náà tí wọ́n tún ní sẹ́ríkì ṣẹlẹ̀ kan ni wọ́n bẹ lórí ìjòkó. Asáko ìwé tọwọ́ wa àkókò fún wọn. Wọ́n wá àwọn kan lọ nínú ilé, wọ́n lọ́ba ní kí wọ́n má ṣàròyé, kí wọ́n fún mi ní púlọ̀tù 3. Mo ní kí ní fi púlọ̀tù 3, kí wọ́n fẹ́ mi ní púlọ̀tù 3. Mo ní kí ni wọ́n fẹ́ fi púlọ̀tù 3 sínú gbogbo nǹkan sọ yìí? Wọ́n lọ́dà kí wọ́n fún mi 4. Mo ní ìgbà 4, ẹ ṣáà jẹ́ ká yanjú gbogbo ẹ̀. Ká bá yanjú gbogbo tẹ́ bá fẹ́, mo lè fún yín. Àmọ́ àbá yanjú kẹ̀kẹ́ fún ṣé mo sọ fún yín pé ìyá púlọ̀tù 3 bí 4 tèmi ẹ yanjú gbogbo nǹkan mi lé lọ́wọ́ ni. Bí wọ́n ṣáà ṣe fárígá nù. Àná ni wọ́n bá ní tọ̀, wọ́n mọ ilé mi kí wọ́n pa mí. Tí ẹ̀ bá sí lérí ilẹ̀ mọ́, ìní rìn wọn, àwọn ènìyàn ní táwọn ọba àrùjọ. Ọlọ́run ṣe escape wa àfi lọ ọlọ́pàá náà. Àwọn ọlọ́pàá náà wá kó wa lọ kóòtù ní magistrate court. Ibẹ̀ la wá ti rojọ́, àwọn náà rojọ́, èmi náà rojọ́. Bí wọ́n bá ṣe gbàdájọ́ náà tí wọ́n fi fún wọn ní ọdún mẹ́fà mẹ́fà. Ọdún mẹ́fà mẹ́fà ni wọ́n fún wọn, ẹnì kọ̀ọ̀kan wọn. Wọ́n ní kí wọ́n lò ẹ̀wọ̀n ọdún 6 àti ìgbà judgment ìwé mi ń bẹ lọ́wọ́ wa. Ẹ̀yìn náà ni wọ́n wá tó wá lẹ́jọ́ lérí tí mo líìsì fún ọba lówó. Wọ́n tún ní lérí tí mo líìsì fún ọba lówó. Lérí rẹ̀ wọ́n wá tún pè mí yí pé bàbá àwọn ló ní ìdásùkú. Wọ́n tún pè mí lẹ́jọ́ lérí rẹ̀. Lérí ẹjọ́ kíkọ́nù ní àkólọ àpòrìpòrì. Ààrẹ nìkan kan wọn wá dá wa lóhùn ẹjọ́. Ó tún lẹ́ẹ̀kejì. Wọ́n tún pè nígbà wọ́n gbá ẹjọ́ dànù. Wọ́n tún pè mí, mo tún lọ. Àkókò ìkò wọ́n ní ẹni tó yẹ àjọyọ̀ ìjọ kò gbádùn, àárẹ̀ ń ṣe é, Ọlọ́run jọ gbádùn. Wọ́n tún dájọ́ fún wa, a tún lọ. Wọ́n tún dájọ́, a tún lọ. Wọ́n tún dájọ́, wọ́n tún ní ẹnìkan tí òun bá ní rojọ́ kò tún sí ní Nàìjíríà mi. Gbogbo ìgbọ́ bá dé, àpòrìpòrì, wọ́n tún gba ẹjọ́ yìí náà dànù. Ó tún di ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún pè mí. Wọ́n tún di ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n tún pè ẹlẹ́ẹ̀karùn-ún la wá tún wà lẹ́yìn. Àtúnrẹ́ nìkan kan. Ilẹ̀ tí mo ní ìsìnkú ọba ló wù ú. Kẹ́ẹ̀sì mú ìwé tẹ́ fi ní wá, ẹ̀ mú ìwé wá.
Ṣé ẹ ti ṣe akitiyan?
Ọlọ́dọ̀ ìjọba. Nígbà tá a wá ń ṣèwádìí kì àwa ní Groenland, ọmọ mi náà ló wá lọ sí Groenland yìí. Nígbà tó dé Groenland, ó
Ẹ ṣé Bureau of Land? Ẹ mummy, Bureau of Land, ok, ó ti yé wa báyìí. Ok.
Nígbà wá dọ́dọ̀ wọn, òwe wo Wọ́n wá ń bi ọmọ mi pé sẹ́yà tí ó ní ìwé yìí ṣé ń bẹ láyé? Ọmọ mi lè ń bẹ láyé pé nǹkan kan sí. Wọ́n bá ní kó pè mí wá, bá a ṣe lọ bí èmi náà ṣe lọ nù. Wọ́n ń pè kan ní Ràmọ́nì bẹ, Ràmọ́nì ní ló ṣe báyìí. Ṣé mọ̀mọ́ náà ni? Mo ní èmi náà ní bàbá mi. Mo bá kí i, ó ní ọ̀dà ọba tó ń dájọ́ fún wa, kò sí nǹkan kan, ó ní ká padà wá. A tún lọ́jọ́ tó dá fún wa, ó tún dájọ́ fún wa ẹlẹ́ẹ̀kejì, a tún lọ, a tún padà. Ńgbà ọdẹ ẹlẹ́ẹ̀kẹta, mo wá ní tọ̀mú àwọn táyà ń sanwó fún ìwé wo ni wọ́n ń tẹ́ńdà sí? Wọn ní ìwé wọn ò ṣe ní ìwé, ó yẹ kí wọn ní ìwé, ìwé tèmi ní tẹ́ńdà sí, ẹ sì rí ẹni gbogbo rẹ́kọ́ọ̀dù ọwọ́ yín ni gbogbo rẹ́kọ́ọ̀dù rẹ̀ yìí wá. Kí ni ọ̀wá jẹ́ káwọn mú ìwé tí wọ́n wá? Wọ́n ní wọ́n kàn sọ̀rọ̀ ní àwọn kówó fún wọn. Bá lọ́dà ìṣe bàbá wa ti mẹ́ kẹmọ́ ń tẹ̀sí.
Màmá, màmá.
Náà.
Màmá, ẹ ṣe rí àwọn tí wọ́n fẹ́ gbọ́ wa. Wọ́n ní kẹ́ ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ǹgbà tẹ́ dé ọ̀dọ̀ Bureau of Lands ntí wọ́n.
Ngbà tá a dọ́dọ̀
Gbogbo ẹsẹẹsẹ tí wọ́n gbé táwọn náà fi gbọ́ títí bẹ́ẹ̀ ni. À ń gbọ́ yín. Mo ń gbọ́ yín mà.
Ńgbà Ńgbà tá a dọ́dọ̀ àwọn Bureau ni wọ́n wá wo ìwé, wọ́n wá ní àwọn tiẹ̀ ti jẹ gbèsè pé mo ní àwọn tá ẹ̀ ń sanwó fún ẹ kó wèé ká kí wọ́n mú ìwé wá. Wọ́n ní wọn ò mú ìwé wá, wọn ò ṣe ní mú ìwé wá, ẹ mọ̀ kó fún wọn, ẹ mọ̀ kó fáwọn tí wọn ò mú ìwé wá. Ìwé ni mo mú wá yìí, bó ló ṣe jẹ́ wá ní gbogbo rẹ́kọ̀dù rẹ̀ yìí, ọwọ́ yín ni ó wá, ẹ sì mọ̀ yí pé ní bàbá mi ló ní gbogbo ẹ̀. Mo ní òkè, kí ni a wà ṣe sí ẹ wá? Wọ́n tó dájọ́ fún wa tó lọ wá tún padà. Wọ́n wá ní àwọn mọ̀ pé àwọn ti jẹ̀bi lérí ọ̀rọ̀ yìí, àmọ́ owó kan táwọn san fún wọn tó ṣẹ́kù láàbọ̀ kí èmi ọmọ bínú pé ní padà wá mú lọ́ọ̀yà mi wá kí n wá gba owó náà. Mo ní kéré ìgbésẹ̀ ló ti kàn ní. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ kó kún náná ká mọ ibi tá a bá dé. Ìmọ̀ iye tẹ́ fẹ́ kó fún mi, àmọ́ ẹ jẹ́ á mọ ibi tá a bá dé. Owó tẹ́ kó fún mi, mo gbọ́ pé ẹ kó owó fún mi. A sì lọ àmú lọ́ọ̀yà lọ, èmi lọ́ọ̀yà jọ lọ́jọ́ wọn dá, wọ́n bá ní kí lọ́ọ̀yà ọmọ lọ igbó.
Kí lorúkọ lọ́ọ̀yà tẹ́ mú lọ, màmá? Màmá, kí lorúkọ lọ́ọ̀yà tẹ́ mú lọ? Orúkọ lọ́ọ̀yà yín? Felix.
Felix. Felix. Ọmọ lọ́ọ̀yà Sán, ọmọ lọ́ọ̀yà Sán Sàmọ́nù ni. Ọ̀dọ̀ rẹ̀ ní pé Sàmọ́nù lọ́ọ̀yà Sán òun ni lọ́ọ̀yà mi. Wọ́n bá ní ká wá ká ti gbọ́, wọ́n bá gbé wa mọ́tò, wọ́n lọ lé wọn gbogbo rẹ̀ yìí. Àwọn ọmọ tí wọ́n gbé sínú mọ́tò wọn ní wọ́n mọ̀ wọn wọ́n ṣe é àmọ́ tiẹ̀ ti gbọ́ àwọn tó àwọn òde san gbèsè yìí tán. Mo ní kò sí ní tó ṣòro ń bẹ́ẹ̀ bá ti gbà ẹ ṣàlàyé fún mi bá sì ṣe ẹ mọ́ wọ̀ ọ́. Láti ìgbà náà là ń bá ń lọ, là ń bọ̀, wọ́n dájọ́ fún wa, àlọ́ à ń bọ̀. Lọ́yà sáà yìí náà wọ́n ní kí wọ́n wá ọlọ́pàá pé rẹ́kọ̀dù gbogbo pàmò táwọn sanwó fún àwọn ògbé wá ọ̀dọ̀ kọmíṣánná pòlísì káwá pàdé alọ́ níjọ́ Jímọ̀ ìjọ náà. Nígbà tí aago 2 bọ̀ wá ní bàbá kú, ó tó nǹkan bíi wákàtí kan ni wọ́n yọjú. Nígbà wọ́n yọjú dé, àní látàárọ̀ tàti dé látàgò 9 tàti retí retí àárí yín báyìí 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 ní àwọn lọ sí ní àwọn ọmọ ní bàbá ti lọ lé.
Màmá.
Náà.
Gẹ́gẹ́ bá a ti ṣàlàyé fún yín, a fẹ́ gbé kínní ìsáfẹ́fẹ́ ni. Tí ìjọba bá ń gbọ́ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ báyìí, irú ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín?
Wọ́n wádìí rẹ̀ kí wọ́n lọ lè wádìí lọ́dọ̀ àwọn bróòlà ní tí wọ́n sọ fún wa nù. Ní tí wọ́n sọ lẹ́nu jáde. Ní tí wọ́n sọ fún mi ní sọ lẹ́nu jáde fún mi.
Wọ́n wá ní tọ̀ àwọn gbọ́. Lẹ́yìn náà wọ́n wá kó lọ́dọ̀ kọmíṣánná pòlísì, kálukú wọn lọ. Gbogbo lẹ́tà tí wọ́n kọ sí wa ń bẹ lọ́wọ́ wa, torí a ní àfẹ́ ọ̀rọ̀ ẹnu kí wọ́n kọ lẹ́tà wọn tí wọ́n kọ sí wa àti táwa náà kọ, gbogbo ẹ̀ ń bẹ lọ́wọ́ wa. Ẹ̀yìn náà wọ́n wá ní nígbà táwọn tó ń kó wọn ní ká wá gba ní tí a gbá àtún wọn ni. Wọ́n bá ní ká jáde, ká get out, ká jáde náà. Ẹ mọ́ ká ló ní àwọn ìta lóyún. Àwọn tí wọ́n ní àwọn nàbí èmi fẹ́ pé sọ́wọ́ lọ́wọ́ àwọn ènìyàn. Iṣẹ́ ò lè bọ́ lọ́wọ́ yín náà. Ká lé ẹni tí ó bí bẹ́ẹ̀ ni à. Ká lé ẹni tó ní ìlú ni à. Ká ló tó ní ìlú. Ẹ jẹ́wọ́ ẹni tó ní kẹ́ ẹ mọ́ dáwà lóhùn tẹ̀lé wa dànù. Bí wọ́n ṣe lé wa jáde ìgbà tó wọn. Bá ní bàbá jáde, àwọn fọlọ́pàá mú wa. Wọ́n ṣe tàbí èsì ọmọ mi tí mo ṣubú, gbogbo ọkùnrin báyìí ló bó níjọ́ náà. A bá fi lọ sí ọ̀dọ̀ àwọn oníwèé ìròyìn ní pé balẹ̀ lè fẹ́ sùn sunkún lọ́hùn. Wọ́n ní ẹgbàá ní dàkún báyìí báyìí. Láti ìgbà náà káwọn àti wọn sọ̀rọ̀ títí tá a fi gba jọ́júmẹ́ǹtì ní kóòtù, wọn ò yà sí ọ̀rọ̀ yìí, wọn ò yà sí mọ́. Wọ́n ní wọ́n sáà ní káwọn ọmọ dà
Mọ
náà. Náà.
Ẹ díẹ̀ nínú àwọn ìwé yìí, ẹ máa fi hàn wá, ẹ máa fi hàn ojú kámẹ́rà báyìí wípé àwọn ìwé òun rèé o. So ẹ
Ọmọ mi lọ́wọ́.
Ẹ kan náà ọmọ yìí kàn fi àwọn pépà yìí kàn fi hàn wá, ẹ fi hàn mírọ̀, ẹ fi hàn
Gbogbo ẹ̀ lẹ́ẹ̀kì kékeré báyìí. Gbogbo òwe, gbogbo òwe ẹ̀rí pátá lẹ́rìí.
Okay.